Ajá ni máa gbé Yorùbá lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Alájà ni máa gbé Yorùbá lárugẹ. Ohun àní là ń gbé lárugẹ. Àwa la làṣà, àwa la lórin wa. Ohun àní là ń gbé lárugẹ. Yorùbá tiwa ó dájú ara mi. Ohun àní là ń gbé lárugẹ. Èdè tiwa kì í ṣe wótòwórò. Ohun àní là ń gbé lárugẹ. Àwa la làṣà, àwa la lórin wa.
Ìyálọ́jà.
Káró lè bàbá.
Ọmọ ìpéjọ mẹ́ta.
Bàbá.
Ètò wa dákẹ́ rọ́rọ́ bí omi inú kété tó tilẹ̀kùn ètè bí ọgbà ẹ̀wọ̀n, kí ló dé?
Ẹ wò ó, Ọ̀rọ̀ kan ní kọ mí lóminú bàbá.
Ẹ ṣe báyìí tẹ́lẹ̀. Kí ló dé? Kí ló dé?
Ẹ ní kó tó jọ́ mẹ́ta náà tí mo ti wá gọ́bì yìí sí ńlẹ̀ yìí ni. Wọ́n ránṣẹ́ pé gbogbo àwa lóyè lóyè. Yálà nílé ni bẹ́ẹ̀ ni àbí tá a jẹ sẹ́yìn odi pé ká wá ní ilé.
Kí ló dé? Ẹ wá lùbàdàn.
Ẹ mọ̀ pé Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé Olúbàdàn gbèsè.
Kábíyèsí, iwájú tí wọ́n kọjú sí àmà dáa lọ.
Àṣẹ.
Ẹ̀jẹ̀ fi sílẹ̀ ò ní bàjẹ́.
Àṣẹ.
Ajé ògúngún nísọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yìn Adétúnjì wọ́n gbèsè, ṣùgbọ́n wà ìpàdé lónìí, ìpàdé àti ẹ̀ sì wá ríbi kan gan-an forí ẹ̀ tì sí.
Lórí kíni?
Lórí pé ta ni ó Ah.
Òrùjú rárá. Ẹni tí ó jẹ́ Olúbàdàn ó gbówe kan ni. Wọ́n lẹ́ni ẹ̀mí ẹ̀gùn ní jolúbàdàn, ọmọdé kan ò jẹ́rí.
Bó ló ti
Ẹni ẹ̀mí ẹ̀gùn ní jolúbàdàn, ó ti ní bí ẹ ti ń tò nípele nípele. Bẹ́ẹ̀ ni, ẹnìkan bá ti bọ́ bẹ́ẹ̀, ẹni tó tó kàn yóò tó bọ́ bẹ́ẹ̀. Ọmọdé kan ò jẹ́rí, kò rújú rárá. Ẹni ẹ̀mí ẹ̀gùn ní jolúbàdàn, ọmọdé kan ò jẹ́rí. Bẹ́ẹ̀ ni. Tó bá ṣe pé wọ́n ló jẹ mọ́gàjì lágboolé yín, ó ti mọ̀ yìí pé ó ti wà ní abala àti jolúbàdàn. Tọ́lọ́ bá sẹ́mi ẹ gígùn nìyẹn. Ẹni tó bá ti jọ̀dún yóò mọ̀ bọ́ bẹ́ẹ̀ ni. Ọ̀kan bá ti ń gbéṣẹ̀, Wọ́n mọ̀ sún ní.
Wọ́n mọ̀ sún.
Ẹni ẹ̀mí ẹ̀gùn ní jolúbàdàn, ọmọdé kan ò jẹ́rí.
Òwe gan wà.
Òwe àá, ẹni ẹ̀mí ẹ̀gùn ní jolúbàdàn, ọmọdé kan ò jẹ́rí. Kò rújú rárá o. Abábá kí wọ́n má tòṣèlú bọ̀ o. Torí ká máa mú òṣèlú bọ̀rọ̀ gbogbo ohun burúkú ni o.
Ẹ ṣeun bàbá, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé o.
Ẹ tún bomi tútù sí i lọ́kàn. Èmi mọ̀ pé Elédùà yóò bá wa ṣe gbogbo ẹ̀ lọ́rùn.
Alálẹ̀ yóò yanjú ẹ̀.
Àṣẹ.
Ẹ má tòṣèlú bọ̀ o.
Àṣẹ. Ẹ ṣeun bàbá, ọ̀dà ó dìgbà kan náà.